Wọlá títóbi Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ rí, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ dùnú, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ àlùbáríkà. Òun náà ni bàbá wa Mudirul Markaz, ọlọ́mọba wa wà pẹ̀lú wọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ṣókí ni, tí ó máa jẹ́ part one. Ipe kí ló dé, kí ni ń ṣe wá gbogbo àwa tá a jẹ́ ọmọ Màríkàsí, kí ni ń ṣe wá, kí ló kọlù wá tó fi já sí pé tí wọ́n bá ń bú àáfàá wa inú wa máa ń dùn, tó já sí pé gbogbo àwọn ọ̀tá àáfàá wa lọ̀rẹ́ tiwa, gbogbo ọ̀tá lè Mọ̀lánà Sheikh Ádámà là ń bá ṣe. Kí ni ń ṣe gbogbo wa bẹ́ẹ̀? Àmọ́ gbogbo wa kọ́, àwọn apá kan nínú wa ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, àwọn apá kan ò ṣe bẹ́ẹ̀. Àwa ń pe gbogbo yín ṣàkíyèsí, gbogbo àwa tá a jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa ní Markaz, gbogbo ẹ̀yin àgbààgbà Markaz, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù àtibọ̀tán, ẹ jẹ́ á kọnú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà wa ní Markaz, tó já sí pé ọ̀tá Mọ̀lánà Sheikh Ádámà lẹ́ ń bá ṣe, àwọn tí wọ́n ò fẹ́ àyè Mọ̀lánà Sheikh Ádámà, Sheikh Ádámà wá kú láyé tán, wọ́n sì tún bínú Mọ̀lánà Sheikh Ádámà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tá, ẹ̀ sì tún bá wọn ṣe. Gbogbo àwọn ọ̀tá wa, ọ̀tá bàbá wa lójú ayé wọn àti lẹ́yìn tí ò sí bàbá wa láyé mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Màkàsí lágbààgbà, ẹ̀ sì tún bá wọn ṣe. Ẹ̀sámpù, ẹ wojọ́ tí ìlú Ìwó tí wọ́n bú Mọ̀lánà Sheikh Adam, wọ́n bú bàbá wa àgbà Mudirul Markaz, wọ́n bú wọn. Nígbà tán wá bú wọn tán, tí wọ́n yá kàyákà nulẹ̀ wa, wọ́n yá kàyákà family house wa, wọ́n ní Sheikh Adama wọ́n gbá wọ́n lé wọn lọ kẹ́yìn ni, àwọn ọmọ tàwọn ni wọ́n soríire bọ̀, àwọn ọmọ tàwọn ni wọ́n gba dọ̀túrà bọ̀, àwọn ọmọ tàwọn ni wọ́n gba pòfẹ́sọ̀ bọ̀. Ó ní èébú tí wọ́n bú Mọ̀lánà Mudirul Markaz tòní, tí ń ṣe bàbá Mọ̀lánà Sheikh Adama tí wọ́n jòkó lórí jòkó lónìí. Wọ́n wá bú wa tán, ẹ̀yìn kan nínú àwọn ọmọ Markaz yìí náà ni wọ́n wá láwọn níyàwó, wọ́n láwọn ní ìyàwó nílùú Ìwó. Ẹ̀yìn kan sì tún kó aṣọ láṣọ, ẹ sì tún wọ agbádá lórí agbádá, ẹ sì tún gbàbẹ lọ. Ẹ yìí sọmọ ọkọ ọmọ àlè nìyí. Ẹ̀yin kan ẹ kó aṣọ láṣọ, ẹ tún wé láwàní, ẹ tún gbé àlìkí ń balẹ̀, ẹ kí ń sọmọ ọkọ ọmọ àlè nìyí. Torí pé gbogbo ẹni tí wọ́n bá ti ń bú bàbá ẹ̀, ẹni tí wọ́n bá ti ń bú àfá ẹ̀, ẹni tí wọ́n bá ti ń bú ọ̀gá rẹ̀, tó ń wá ní àṣebọ́gà mi ni wọ́n kún bú, òkúkú kàn mí. Ẹ sọ fúnrú ọmọ bẹ́ẹ̀, ẹ sọ fúnrú ọmọ kéwú bẹ́ẹ̀, ẹ sọ fúnrú ọmọ sẹ́bẹ̀ pé ọmọ àlè ni, kì í sọmọ ọkọ. Ìlú wo ni náà ni wọ́n ti bú Mọ̀lánà Sheikh Ádámù, ọ̀pọ̀lọpọ̀ yín náà sì tún gbàbẹ̀ lọ léyìí kí wọ́n láwọn fẹ́ ṣènáwó, wọ́n fẹ́ ṣèyàwó fọ́mọ, ẹ sì gbàbẹ̀ lọ. So oúnjẹ lálẹ́ ẹ̀jẹ̀ rí ni, àbí iyì kan lálẹ́ nírí táwọn èèyàn fi ń ta, tá fi ń bú àfáà yín, tínú yín sì ń dùn lórí ẹ̀.
Ní kò pẹ́ kò pẹ́ kò pẹ́ yà yín náà, ẹ wo Professor Hamza. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà wa ní Markaz, tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, táwa ń jẹ́ bí ọmọ, táwa ń jẹ́ bí ọmọ fún yín, tí wọ́n bá ti ń bú lé àfáà yín tẹ́ ẹ̀ kákún yẹn, wọ́n padà máa darí ẹ̀ sórí tiyín náà díẹ̀díẹ̀. Ní kò pẹ́ kò pẹ́, Professor Hamza Abdulrahim, ọlọ́ba fi wọ́n láyà balẹ̀, ọlọ́mọdà wọn láàmú. Ẹ̀rí pé ńgbà tí wọ́n lọ gan mọ́njọ́ níyìí, ìwà àrífín kan ọ̀ta lù wọ́n, ìwà àrífín kan sẹ́ ọ̀ta lù wọ́n láìpẹ́ yìí. Látara kíni? Látara kíni? Látara àìníkàsí dáadáa ilé àfáà wa, àìníkàsí ilé àfáà. Professor Hamza wọ́n ti gba dókítọ̀ nísìn. Àfáà tó fún wọn lésì lójú agbo, wàláyì, ọ wà nínú aṣọ ilé kéwú ni. Àfáà tó fún wọn lésì lójú agbóúnjẹ níyì, ìmọ̀ọ́mọ̀ Amẹ́ríkà, wàláyì tàláyì, pòfẹ́sọ̀ ti gba pòfẹ́sọ̀ wọn báyìí. Ọ wà nílé kéwú tí ń lọ lé kéwú ní Kùntú, tí ń lọ ilé kéwú Kùntú làwọn pòfẹ́sọ̀ ti gba pòfẹ́sọ̀, wọn ti gba dókítọ̀. Ẹ wá wò ó, ọmọ tó wà àtàwọn àkọ́bí yín jọ jẹ́sẹ̀tì ni wọ́n ń fún yín léṣì. Gbogbo ẹ̀yin bàbá wa ní Markaz, ẹ dákun, afẹ́kẹ́ dúró. Gbogbo orú ọ̀rọ̀ táwa yìí ń jáde sọ, kò yẹ kí irú wa yìí máa jáde sọ̀rọ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, kẹ́ ẹ má jẹ́ kí wọ́n da ìtàn rú. Ẹ má jẹ́ wọ́n dàrú. Ṣèbí kọ̀pẹ́kọ̀pẹ́ ní ẹ̀sà òkè ní ń da ìtàn bàbá Mádùrú tó ní Mọ̀lánà Sheikh Ádámù nípa ń bẹ́ẹ̀. Níbo ni gbogbo ẹ̀yin àgbààgbà wa Mọ̀kàsí, níbo lẹ wà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jòkó pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Mọ̀lánà Sheikh Adam, ń bẹ́nu yín tẹ́ ẹ tẹ̀lé Mọ̀lánà Sheikh Adam lọ sí Rábítọ̀, Mọ̀lánà Sheikh Daud Alfanla Abdulmajid ẹlẹ́hàá, ẹ kéré pẹ̀lú àjọṣepọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àtàfà yìí. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kìí sọ̀rọ̀ ebú, ọ̀rọ̀ kẹ́ ẹ ṣàlàyé pé àáfàá mi ò rí báyìí, báyìí láàfáà mi rí, ó kọ tẹ́ ńlẹ̀ máfàá mi ò jẹ́ báyìí, báyìí láàfáà mi jẹ́. Bọ́rọ̀ rábítà ṣe lọ ní nígbà tí wọ́n dá ilé kéwú yìí náà lẹ̀, gbogbo ẹ̀ kò sí ní tẹ́ ẹ kéré sí, gbogbo ẹ̀yin àgbààgbà wa sì dákẹ́. Bàbá wa àgbà Aluguniyawi, kí lẹ̀ ń ṣe? Bàbá wa àgbà Sheikh Abdul Wahab Algamawi, kí lẹ̀ ń ṣe tí wọ́n sì fẹ́ máa da ìtàn àáfàá yín rú lójú ayé yín? Bẹ́ẹ̀ bá sí ń bẹ́ẹ̀, á mọ̀ pé sí ń bẹ́ẹ̀. Àlùfáà wa Ègùn, Ègùn, kí ni tẹ́ ń ṣe tí wọ́n sì ń sọ tí ọ̀dà nípa àáfàá yín, tẹ́ ẹ̀ sì rí nǹkan kan sọ lórí ẹ̀, tẹ́ ẹ̀ tún ń kún àwọn tí ń bú àáfàá yín? Àfẹ́ Ègùn, babalẹ́gùn, ọmọ Ègùn tí Ọlọ́run wu àlùbáríkà Mọ̀lánà Sheikh Ádámù mọ́lá tó fi yọ kúrò nínú àwọn tí ń gbé eégún. Àáfàá lẹ́gùn, kí lè bolẹ̀ ń wò? Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ebu, ẹ dákun torí tọlọ́run.
Gbogbo iṣẹ́ táwọn ọmọ ọmọ yín ń ṣe yìí kò yẹ ká ṣe é. Ẹ̀yin bàbá yìí ló yẹ kẹ́ ṣe é, ẹ̀yin ló yẹ kẹ́ dìfẹ́ǹdì àfa yìí. Ẹ rántí o, ọjọ́ tí wọ́n mú kó wá yín lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Ádámù, oṣù olè yín ọ̀tẹ̀lẹ́ lómi ìdébẹ̀ o. Sheikh Ádámù jẹ́ àgbà ni o. Àjẹ́ ilé yín ọ̀tẹ̀lé yín débẹ̀. Àwọn tí wọ́n lẹ̀ ní láṣẹ yọrí, wọ́n má tẹ̀lé yín dọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Ádámù. Sheikh Ádámù gbọ́ gbogbo wàhálà yìí, wọ́n gba àìní láṣeyọrí, wọ́n gba àìní bá ẹgbẹ́ pé wọ́n gbọ̀n dànù lára yìí. Ó wá di àsìkò tí Mọ̀lánà Sheikh Ádámù wá nídìí ẹ̀yin gangan fúnra lára yín, ẹ wálẹ̀ ní dá Mọ̀lánà Sheikh Ádámù lóhùn. Àsìkò tí Mọ̀lánà Sheikh Ádámù nídìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kéwú direct, tẹ́ ẹ gba kéwú direct látẹnu Mọ̀lánà Sheikh Ádámù, àsìkò yìí ni Mọ̀lánà Sheikh Ádámù nídìí. A ní ẹ̀dá àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Báwọn kan ti ń jáde tí wọ́n ń parọ́ mọ́ Mọ̀lánà Sheikh Ádámù, ṣèbí lójú ayé gbogbo èyí tá a kà kalẹ̀ yìí náà àtàwọn míì. Gbogbo ẹ̀yin bàbá wa tá à ń dákọ̀ yìí, Mọ̀lánà Sheikh Dawud Alfan Abdul Majid adamallahu hayatahu, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, bàbá oníwà pẹ̀lẹ́, bàbá onínú rí. Wọ́n ń da ìtàn àfáà yín rú lójú ayé yìí, wọ́n sọ ń táfà yín ò ṣe, wọ́n ń sọ sáfà yín lẹ́sẹ̀. Ẹ dìde, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Àfáà mi ò rí báyìí báyìí láàfáà mi rí á ní tí wọ́n ń sọ pé Sheikh Ádámù jẹ́ ni. Ṣèbí lójú ayé gbogbo yìí náà ni wọ́n ti ń sọ pé Mọ̀lánà Sheikh Ádámù nínú ẹni tó gbé awo wọlé Yorùbá ni Sheikh Ádámù wà. Ẹ̀yin ọmọ kéwú, dàrẹ́tì ọmọ kéwú, ẹ̀ sì rọrọ̀ sọ lórí ẹ̀, kálukú yìí sì dákẹ́. Ẹ̀ ń wò pé ilé àfáà yín ọ̀bá bàjẹ́, kí ilé tiyín kó kọ tiyín ọ̀sà tí má bàjẹ́. Bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa àgbààgbà ní Markaz, gbogbo ẹ̀yin mùsẹ́bísẹ̀bí ní ẹ̀yin olójú méjì nínú ẹ̀yin àgbààgbà tẹ́ ń ṣe ti bàbá lágége, tẹ́ tún ṣe tẹlòmíì náà. Á ọmọ ṣe o, kí bàbá gbà, àfá gbà, àfá aláníyàn rẹ kó sì rẹ́yìn ń sẹ́ ìpè lágbájá lọ sọ aṣojú mi bí báyìí, kí wọ́n sì tẹ àfá àgbà lójúmọ́lẹ̀. Kọ́ mọ kéwú tí wọ́n wá rán mọ́ wàá rí kẹ́kẹ́ ṣe kọjá sí pé ọmọ kéwú náà ló wá fa ìsábà bíi ìtẹ àfá lójúmọ́lẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin àgbààgbà Markaz, ẹ dákun, ẹ dìde lérí àwọn ọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ da ìtàn Mọ̀lánà Sheikh Ádámù rú, tí ìtàn Mọ̀lánà Sheikh Ádámù lè dàrú, torí pé bàbá kọ nǹkan wọn kalẹ̀. Bàbá yìí sì dójú agbo kí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa wá parọ́. Èyí ò bá nẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin bàbá wa, ẹgbẹ́ tí ń bá ń bẹ lẹ́mìí yín kò ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ilé àfáà yín ó bàjẹ́ o. Tí ń bá ń bẹ lẹ́mìí yín, ẹgbẹ́ kò ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ilé àfáà yín ó bàjẹ́. Ẹ rántí pé ìjọ kan ń bọ̀ tẹ́ pàdé àfáà yín báyìí, tẹ́yìn àtàfáà yín ọjọ́ mọ́ wọra yín. Ẹ rántí ìjọ tí wọ́n bi yín léèrè pé kí lẹ fi jábọ̀, kí lẹ fẹ́ sọ fáfáà yín, bó lẹ sẹ̀yìn mi sí, kí lẹ fẹ́ sọ fáfáà yín, kí lẹ fẹ́ sọ fún àfáà yín, kí lẹ fẹ́ sọ fún wọn. Láfi ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin àgbààgbà Markaz, ẹ̀ pọ̀ nínú yín, òun ni bàbá lẹ́gùn wa o. Bó ṣe ẹ̀já sí pé òun gangan fúnra láyẹ̀ ń bẹ́nu ẹni tí ó fẹ́ kí Markaz ó níjòkó ayọ̀. Bàbá wa Sheikh Abdul Wahab Al-Gamawi, ìdákẹ́ yín ò tún nǹkan ṣe, ń ba nǹkan jẹ́ ni o. Ìdákẹ́ yín ò tún nǹkan ṣe, ń ba nǹkan jẹ́ ni.
Bàbá wa Ṣéhù Sàrújí, ìdákẹ́jẹ́ yín tẹ́ ẹ jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Mùdírò tún nǹkan ṣe ń ba nǹkan jẹ́ ni. Ẹ̀yin náà jáde sọ̀rọ̀ pé báyìí lórí o. Gbogbo ń tẹ̀lé má fa wa ẹ̀ kú sọmọdé, ẹ jáde sọ̀rọ̀. Bàbá wa Básàrù ládàgbà, ẹ bàbá wa Básàrù lágbàjì, ẹ̀yin náà jáde ẹ sọ̀rọ̀. Ẹ láfa àwọn òrí báyìí, bàbá Lágége òrí báyìí. Kálukú sì ń lẹ́ntí ọ̀dà mọ́ Mọ̀lánà Sheikh Adam lára. Ẹ sì mọ wàhálà Mọ̀lánà Sheikh Adam lórí gbogbo àfáàlẹ̀ Yorùbá. Ẹ̀ka tíra Sheikh Adam, ẹ bá Sheikh Adam, ẹ jòkó ti Sheikh Adam, ẹ jọ mumi pẹ̀lú Sheikh Adam, kọ́dà ẹ tún jọ tọwọ́ bọ́wọ́ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam. Wọ́n wá ń da gbogbo ọ̀rọ̀ wọn nù, ẹ sì rí nǹkan kan ṣe sí, ẹ sì dákẹ́. Àbọ̀ wo, èsì wo lẹ fẹ́ jẹ́ fún Mọ̀lánà Sheikh Adam? Tó bá wá já sí pé Mọ̀lánà Sheikh Adam wá lẹ́yìn, ẹ dákun, sí mọ́gàsì ó ti wá bàjẹ́ náà nù ni ní tí wọ́n ṣe lọ́dún gbẹ̀hàn pẹ̀lú wàhálà, pẹ̀lú ìfaradà. Torí bẹ́ẹ̀, ẹ jáde sọ̀rọ̀, ẹ jáde ẹ wí nǹkan. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ mi, òun ni Ṣéhùlẹ̀ Alikọ́. Ó Ṣéhùlẹ̀ Alikọ́, ẹ má bínú. Ṣéhùlẹ̀ Alikọ́, wàláì, àwa jẹ́ kan nínú àwọn olólùfẹ́ yín. Ẹ sọ̀rọ̀ ń jẹ́ òní nígbà táfà kan jáde tó sọ aláì tó fẹ́ ya aláìmoore, ẹ sọ̀rọ̀ tínú kálukú dùn, ẹ sọ̀rọ̀ inú kálukú wa dùn pé á nínú àwọn ọmọ ọkọ̀ mọ́ríkàsì kan tún ní ntọ́ yẹ káwọn bàbá yín ó ṣe lẹ́yìn ṣe ni. Kálukú sì ṣàdúrà fún yín. Kí ló wá dé Ṣéhùlẹ̀ Alikọ́ tí wọ́n tún wá mú yín, tí wọ́n tún wá lọ́ mú yín bẹ ìmọ̀ọ́mọ́ Amẹ́ríkà? Adúrú yín, adúrú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Ṣéhùlẹ̀ Alikọ́, ìbanilójújẹ́ ni. A ní kíjọ ọmọ lọ bá ní má sì wá gbọ́ bó sì wá gbọ́ pọ́blẹ́mù tiẹ̀ nìyẹn. Wọ́n bá rí mímí mọ́ kí mi kọ̀ọ̀kan mi kán wá mú Ṣéhùlẹ̀ Alikọ́ lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ìmọ̀ọ́mọ́ Amẹ́ríkà. Ó bu Ṣéhùlẹ̀ Alikọ́ kù ajásígé gbogbo ń tẹ́ wí bẹ́ẹ̀ kọ́ lórí. Kí ló fẹ́ fún yín? Kí ló fẹ́ fún ọmọ yín? Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ dúró ní òdúró tán yẹ́yẹ́, ń tó lè sọ pé kíjà wọn parí, ẹ̀jọ̀ pàdé ń bì kan ní ọ̀dà mo ti gbọ́ kò síjà mọ́mọ́ bọ̀ kájọ sọ. Wọ́n tún wá mú yín lọ lé rẹ̀. Ṣéhùlẹ̀ Alikọ́, adúrò ọ̀rọ̀ tẹ́ sọ, kí ni máa ń sẹ̀yìn ọmọ mọ̀ríkà sí mẹ́tẹ̀ẹ̀lẹ́ dúró lórí mọ́kì fún yín kẹ́ẹ̀sì ẹ̀ dúró pé tọ̀ ọ̀yá bísímìláì. Ṣé kàádàmọ̀ lọ́wájú kọ́ lẹ́yìn wọ́n fi láṣeyọrí? Ìwọ tó bá fẹ́ dúró ti bàbá Lágége, bàbá Lágége ọ̀rẹ́ sẹ́pẹ́ ní kankan o. Bàbá sọ pé èmi yìí ọ̀ jáde ń dìfẹ́ǹdì bàbá Lágége yín jiyàn, bàbá ò sì kọ lẹ́tà sí mi, àmọ́ mo mọ òdodo ọ̀rọ̀ ni, mo mọ òdodo ọ̀rọ̀ ló jẹ́ kí n dúró ike á ibi tó dodo ọ̀rọ̀ wà ní, ibi tó dodo ọ̀rọ̀ wà ní. Ṣéwùlẹ̀ Alikọ́, ó yẹ kẹ́ ẹ dúró tán yányán lérí ọwọ́ yín, á ní ẹ má bá àjà lọ. Àmọ́ kẹ́ ẹ dúró láyé yín pé wọ́n tún wá mú yín lọ ilé ìmámù Amẹ́ríkà, ẹ wá lọ bẹ̀bẹ̀ ń bẹ̀. Ìmámù tó wá ń sọ fún yín pé tọ̀ ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ wá di kíní, ẹ wá di gàyìn níbẹ̀. Àwọn nígbà náà àwọn sóbì ńlá èṣù wo ló wà nílẹ̀ tẹ́lẹ̀ tá lè sù? Èṣù gẹ́gẹ́ ló dúró tì yín hùn. Ẹni tí ó fẹ́ rí Mọ̀lánà Sheikh Adam, táṣìyọrí Mọ̀lánà Sheikh Adam ń bí nínú. Torí bẹ́ẹ̀, eléyìí ló jẹ́ kí n sọ ní part one. Láti Ọlọ́run, mo fẹ́ ṣe dórí 10 ni. Àkọ́kọ́ tí mo ṣe yìí, òun ni lérí gbogbo tí ń jẹ́ mọ̀ríkàsí. Owó àfáà Jamaludeen Lágòdì, wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ ayé wọn kan tó kù.
Ẹrù bàbá wa ṣètú ní wọ́n sọ̀rọ̀ ń jò ní inú kálukú wá dùn. Gbogbo ohun tí ò tún yá wà ya tún gbọ́ lẹ́nu wọn. Kí ló wá ṣe gbogbo ẹ̀yin yòókù náà tẹ́ dákẹ́ tẹ́ sọ̀rọ̀? Gbogbo wọn mọ̀kìkà sí ìjọba ti fẹ́ dìfẹ́ǹdì Mọ̀lánà Sheikh Adam, dúró dáadáa, má máa lọ wájú, má máa lọ ẹ̀yìn, má jẹ́ wọ́n fowó tọ̀ ọ́, má jẹ́ wọ́n fi pé ọmọ rẹ̀ lọ Sàúdí, má jẹ́ wọ́n fi tọ̀ ọ́. Torí bẹ́ẹ̀ tí àwa mọ̀ríkà sí lónìí nù. Insha Allahu bi qudratillah, èyí tí ọmọ jẹ́ part 2, ọmọ kan ti kọ́ síta lónìí, mo wo fídíò rẹ̀ tí wọ́n ń pè ní Zalman Abdullahi Al-Adabi. Zalman Abdullahi Al-Adabi, ẹrú Mufti Aládò. Ó sọ fún Mọ̀lánà ṣe, ó ní ńgbà tí Sheikh Adamu ń sọ̀rọ̀, tí Mọ̀lánà Sheikh Adamu ń sọ̀rọ̀ ń bi wá sí wọn, tí wọ́n ń sọ̀rọ̀ pé karahun yìí pọ̀, karahun yìí pọ̀, ọ wá nítọ̀ bí àáfàá ṣe rí làwọn ọmọ kéwú rí. Nútọ̀ ni o. Àwọn wàá sọ fún yín pé Mọ̀lánà Sheikh Adamu rí bẹ́ẹ̀, báfà àti yín ti rí ìníyàwó gbé wá ọmọ Ìlọrin làwa tòdìkọ́. Wàláyì tá a sì mọ̀ tán, wàláyì tí wọ́n sì pàtàn fún wa. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tó yé gbogbo ayé ni o. Mo fẹ́ fẹ́yàwó kan, èmi àti ẹ ti jọ wá wà, ìwà mọ̀ pé ilé kéwú kínní lọ́lọ́. Ọjọ́ tá a múra tá a ṣe nìkáì tí mo fi mọ̀ yí pé ilé kéwú kínní lọ́lọ́, wàlọ́ọ̀yì ọmọ tẹ́lẹ̀ fún, ọmọ ìtẹ́lẹ̀ fún ni. Njọ́ tí mo mọ̀ yí pé ilé kéwú kínní lọ́lọ́, ìjọ́ náà lèmi àti ẹ̀ sì dìpátì. Nǹkan á lè gbé àgbákò wá nínú ilé torí pé kíni ọ̀la mi ni mo fẹ́ bàjẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ dúró dédé, ń bọ̀ wá bẹ́ẹ̀ pátù lẹ́ti gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ dúró dédé, àbẹ́yìn tẹ́ fi mọ́kàsí lẹ̀, tẹ́ mú ọmọ lọ lé kéwù míì, ẹ ti sọ ilé kéwù yín, ẹ ti da ẹ̀yìn yín rú. Subahana rabbika